Hello, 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 hello. Ṣé ẹ̀ ń rọ́rọ̀ ń gbòòrò ẹnu? Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin bí màá ṣe. Oníṣẹ́ ń gbọ́ nonsense, játijàti, ọ̀rọ̀ pálapàla. Tó bá sọ̀rọ̀ míì, wọ́n máa ní à, àbí irọ́ ni? Ṣé màá blame àwọn tó ń sọ pé ṣé irọ́ ni àbí òótọ́? Bí ìgbà tí nǹkan tí ò kí ń exist nínú, tó wà nínú, tí ò wà in existence nínú ilé ayé yìí. Wọ́n ní ọkọ tí Tóbi tó bí àwọn ìbejì fún, wọ́n ní acclaim father. Wọ́n ló lọ sí Àkúrẹ́ o. Àṣé a mọ nǹkan tó ṣe, nǹkan tèmi gbọ́ ni pé wọ́n ní Tóbi ó lọ drop àwọn ọmọ ẹ̀ sí Àkúrẹ́ ní ilé Naomi l'Àkúrẹ́. Ṣé ẹ mọ̀ pé Naomi gan òun wọ́n ní Àkúrẹ́? Wọ́n ló ya gbé àwọn ọmọ yẹn, ló sneak àwọn ìbejì ẹ̀ tó lọ gbé sílẹ̀ l'Àkúrẹ́. Ìyẹn àwọn ọmọ Tóbi o. Torí ó dàbí pé kábíyèsí jìnnìjìnnì ti bá gbogbo ìgbà tí Ògúnjayé tó ti strike Adéwàmíwá, Adémákinwá, ìyẹn ọmọ Ashley. Tó ń sọ pé gbogbo àwọn ọmọ tí ò ń ṣe ọmọ ọkọ, àwọn ọmọ tí àwọn ìbejì tí àbá àwọn tí ọmọ kí kábíyèsí tó lọ rà fún kábíyèsí láàfin gẹ́gẹ́ bá ṣe gbọ́. Tó di pé gbọ́n mi sí omi ò tó, gbọ́n mi sí omi ò tó, àwọn ọmọ yìí ò ń ṣe ti kábíyèsí, àwọn ọmọ yìí ti kíní kan. Tí acclaim father and acclaim mother tó wá ń sọ pé àwọn làwọn lọmọ, níbo lẹ ti gbọ́ irú ẹ̀ rí, níbo lẹ ti rí irú ẹ̀ rí? Lódindi ààfin ọba àjòyè, ààfin tó ní ìjòyè, tó ní ọba, tó ní gbogbo ẹ̀. Ẹ́ nílé ayé yìí, ordinary person wọ́n ti lè bá èèyàn dọ́dọ̀kúdọ̀. Torí kábíyèsí ló gbàgbàkúgbà láàyè. Lẹ́nìkan máa ṣàyà gbangba pé ọmọ tí ìyàwó ẹ̀ bí òun lòun ní. Bóná iná fẹ́ jó, àrá fẹ́ sán. Ẹ́ nǹkan ń bẹ láyé yìí o. Ló bá tàn, ló bá ní ṣe nìyẹn lọ gbé, tó gbé ọmọ ẹ̀ lọ jù sọ́dọ̀ Naomi ní Àkúrẹ́. Pé ó dàbí pé man yẹn fẹ́ claim àwọn ọmọ yẹn. Kò dẹ̀ fẹ́ kí bọ̀bọ́ yẹn wá sí ààfin. Ló bá lọ drop àwọn ọmọ yẹn. Gẹ́gẹ́ bí mo ṣe lérò, torí kò yé mi bó ṣe sọ pé ìyàwó, that is Tóbi, ó lọ drop àwọn ọmọ sí ilé Naomi ní Àkúrẹ́. Wọ́n ní man yẹn wá dé o, ìyẹn acclaiming father o. Ó wá ní òun lòun, pé òun wá o, àwọn ọmọ tó gbé wá sáàfin sí Àkúrẹ́ o, ìyẹn ọmọ ìbejì ẹ̀, pé òun lòun ní. Pé torí òun fẹ́ kí ìyẹn pé wọ́n hand over ọmọ òun fún òun, òun fẹ́ máa gbé lọ. Wọ́n ní kàyéfì ló jẹ́ fún Naomi. Naomi ní à, ibi báyìí wá jẹ́, tá ló béèrè, ibi báyìí wá jẹ́ ààfin. Lọ bá Tóbi láàfin kíní kan. Wọ́n lọ́mọ òun pé ìbànú gbé wá. Bóyá ìyẹn dẹ̀ jùlẹ̀, kí ẹ máa rú àwọn túláàsì àwọn nǹkan tó máa ṣẹlẹ̀ tó ní jẹ́ ká gbọ́. Bẹ́ẹ̀ tí ó bá ti di ta láriwo la máa gbọ́ díẹ̀díẹ̀, kì í ṣe gbogbo ẹ̀ náà ń dà á lẹ̀ fún wa. A kàn máa gbọ́ ni. Wọ́n ní Naomi wá ní, lọ bá ẹni tó lọ́mọ òun kọ́ ló lọ́mọ, lọ bá kíní l'Àkúrẹ́ o. Ẹ lọ bá ní ààfin o. Tóbi ló lọ́mọ, Tóbi ló ṣe kíní. Ìgbà tó gbọ́ ọmọ wá sí ibà, òun ò gbọ́ pé ìwọ àti àbí ẹnìkan ń bọ̀ wá gbé o. Bẹ́ẹ̀ wá ká àwọn ọmọ yẹn o. Òun ò gbọ́ irú ẹ̀ rí o. Pé therefore wọ́n wà ní kí ìyẹn tí ẹ bá fa kíní kan rántó, ìyẹn acclaiming father. Bí ìyẹn ṣe wá pé kábíyèsí nìyẹn. Ah, nǹkan báyìí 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 lọ́hùn rí o, nǹkan báyìí báyìí ní kíní yẹn rí o. Wọ́n lọ́rọ̀ yẹn bí kí ló ṣe, báwo lọ̀rọ̀ yẹn ṣe jẹ́? Báwo lọ̀rọ̀ ṣe jẹ́ tí Tóbi máa lọ drop fún Naomi ọmọ ẹ̀ ní ọ̀dọ̀ Naomi, torí Naomi ní ìyá, àbí òun ní bàbá, àbí òun bá wọn tán tó fi lọ drop ọmọ. Wọ́n ní bí man yẹn ṣe wá bẹ̀rẹ̀ sí ní, ah, wọ́n ní kí n máa ṣe kékeré o. Wọ́n ní instead tí Naomi máa fi lọ pe ọlọ́pàá, kò lọ pe ọlọ́pàá, wọ́n ló lọ pe kábíyèsí. Bẹ́ẹ̀ ni ó sì ẹ̀dá bó ṣe pe kábíyèsí. Wọ́n ní tó bá jẹ́ pé ó pe ọlọ́pàá, kó yá pe ọlọ́pàá pé kó wá kó àwọn nǹkan tó kó wá sí ààfin ẹ̀ sí àgbàlá òun báyìí báyìí báyìí, pé òun, ìyá wọn kàn kó wọn lórí ẹ̀ sálọ. Pé tó bá jẹ́ pé ó ti kó àwọn ọmọ yẹn síbẹ̀, àwọn acclaiming father kò ní sọ wípé òun bá gbé ọmọ òun nílé Naomi. In the first place, ṣé orí bíbẹ́ ni òògùn orí fífọ́ ni? Ó ṣe wá jẹ́ tí Mariam, mo ní Mariam àbí Tóbi. Tóbi ìyá oníbejì àtọwọ́dá. Ó ṣe lè sọ wípé kí Naomi máa gbé ẹgbẹ́ ọmọ, ṣé ó ju ọmọ lẹ̀ ni àbí kó lọ fi kíní, àbí kó lọ kó ṣe kíni ná, kí ni ìtumọ̀? Wọ́n ní àwọn èèyàn láwọn ò sí ẹ̀ mọ̀ ìtumọ̀ ẹ̀. Now, but nǹkan táwa ń gbọ́ ni pé àwọn èèyàn sọ pé tó bá pè mí ní Naomi, ó lọ drop ọmọ yẹn sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá. Báyìí káṣá, báyìí káwòdì, nǹkan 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 nǹkan. Àwọn kan ní irọ́ ni o pé kí ló ń jẹ́ pé plan work Tóbi àti bọ̀bọ̀ acclaiming father. Wọ́n fẹ́ fi, wọ́n ní irọ́ ni, àwọn kan ní wọ́n fẹ́ fi kíní ọ̀rọ̀ yẹn, wọ́n fẹ́ fi kó bá Naomi o. Torí nígbà tó bá yá ni Naomi máa, ní Tóbi lè sọ fún Naomi pé ọmọ tó ń kó wá fún ẹ̀dá òun dà kíní kan. Ah! Mo ní ogun máa jà. Àwọn kan lè sọ bẹ́ẹ̀, àwọn kan lè sọ pé ẹ, báwo lọmọ ṣe jẹ́, wọ́n tún máa kí Naomi mọ́lẹ̀. Wọ́n tún wá máa bá Naomi máa fa ìfàkúfà. Ṣé ó lè rí bẹ́ẹ̀ ṣá? Ṣé ó lè rí bẹ́ẹ̀ ṣá? Àwọn kan ní Naomi ti tutù jù. Naomi ti ṣe pé ìgbà immediately ní bá kàn kó àwọn ọmọ yẹn sí mọ́tò kó lọ dà fún kábíyèsí ní ààfin. Ah! Pé kó lọ dà fún wọn láàfin ló dà. Báwo ni ó lè dọ̀la ń sìn? Kán sọ pé ọmọ táwọn gbé wá sílé Naomi pé ńbo ló wà, ńbo náà àwọn ò rí. Wọ́n ní bẹ́ẹ̀ tí Naomi ò yá ṣe yẹn o. Ọlọ́run tó yọ Naomi nígbà tó sọ fún kábíyèsí. Kábíyèsí ṣe wá ní kán lọ pe ọlọ́pàá kán wá fi kó àwọn ọmọ yẹn. Kí náà kán lọ sọ fún Tóbi. Kán sọ pé kó lọ claim àwọn ọmọ ẹ̀ ní police station. Torí bí wọ́n ṣe rí ọmọ wọn lójú ṣe lójú ọmọ sí ẹ̀gbẹ́ títì, kán tó máa claim ẹ̀ ní, tó máa fi rope ẹ̀ nìyẹn. Wọ́n máa ní àwọn rí ọmọ ní títì. Àwọn ọmọ yẹn pé wọ́n wá lọ kó àwọn ọmọ lọ sí station, tó bá ní irú ọmọ bẹ́ẹ̀ kó wá mú. Wọ́n ní kíákíá ni Tóbi máa fi sá wá. Wọ́n ní tí ò bá ti jẹ́ kó jẹ́ ẹranko, wàá kàn lọ kó ọmọ sí ọ̀dọ̀ ẹni tó sọ pé enemy ẹ̀ ni. Ṣé náà tí kíni fi ṣe kíni? Ṣé Naomi yẹn wá jẹ́ gẹ́gẹ́ bí ìbátan Tóbi ni? Àbí ìbátan kábíyèsí? Òwò tó kásẹ̀ sọ pé ó fi pé tọ́mọ yẹn bá ti wà lọ́dọ̀ Tóbi, automatically kábíyèsí ló lọ́mọ. Ṣé kí ni ìtumọ̀ yẹn tí Tóbi tó ṣe ní àárín ibẹ̀ yẹn? Pé Naomi, gbogbo èèyàn wá sọ pé Naomi ti tutù jù, tí ò bá jẹ́ bẹ́ẹ̀ nǹkan tí bá Naomi bá ṣe bẹ́ẹ̀, nǹkan tó ọmọ ọlọ́mọ tí ò mọ̀ yìí, tí ò mọ̀ di, tí ò mọ̀ ojú ẹ̀, tí ò mọ̀ kíní, kò lè ṣe é sọ fún pé jẹ́ kí n kọ́ ọmọ, jẹ́ kí n tètè gbé ọmọ yìí sí station. No. Ó ní nǹkan tí wọ́n fi kíní yẹn fẹ́ ṣe fún Naomi. Àwọn kan ní bóyá plan work pẹ̀lú òun àti bọ̀bọ́ yẹn àbí nǹkan kan gba ẹni tí ò bá jẹ́ tí ẹ jẹ́ plan work nǹkan. Ṣé Naomi wá jẹ́ amúkùnmẹ́kan tó máa ní kí bọ̀bọ́ kan kàn dédé wá kó ọmọ ọlọ́mọ tó ń mọ̀ rí ẹ̀, tó ń mọ̀ ọ̀nà ẹ̀? Ah, wọ́n ní àwọn olórí yẹn pé tí wọ́n fẹ́ gba nǹkan, wọ́n fẹ́ ba nǹkan ní nǹkan jẹ́, pé wọ́n lè lọ any length, nǹkan kí nǹkan tó bá lè cause, kẹ́ mọ̀ pé ọ̀daràn ni. À ń sọ pé Mariam àti Ashley, ṣé rí wèrè tí Tóbi bó ṣe ń ṣe bí ọmọ onírìn, ọmọ orírìn, ṣe mọ̀ pé èèyàn ò jọ lójú àwọn irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, wọ́n ti sign. Àwọn yẹn ti sign. Tó bá máa dogun kó dogun, tó bá máa dìjà kó dìjà. Àwọn tó jẹ́ pé wọ́n ti fara wọn, wọ́n ti fi ṣe oríṣiríṣi jàǹbá fúnra wọn. Ah, ẹ̀yin èèyàn mi o. Bí máa ṣe kékeré nǹkan tá a rí gbọ́ nìyẹn o. Allegedly ni o. A gbọ́ o. But ó ṣe wá kàyéfì o. Kẹ̀dẹ̀ bá tún dá sí o torí àwọn irú eléyìí rí o. Àwọn olórí tó wà láàfin yẹn, Naomi ló máa borí wọn. Lágbára ẹ̀jẹ̀ Jésù, gbogbo ìwà wọn, gbogbo ìwà ibi wọn, gbogbo èrò búburú tó ń rò nítorí Naomi, Ọlọ́run máa dá gbogbo ẹ̀ lé wọn lórí. Agbára Kristi. Ẹ̀yin èèyàn mi, ẹ ṣé gan bẹ ṣe ń tẹ́tí sí wa. Ẹ bá wa share, ẹ bá wa like, ẹ bá wa subscribe, ẹ bá wa fi tó kù sí comment section. Ààbò Ọlọ́run á dájú lórí yín, àánú Ọlọ́run á sì pẹ́ yín. Kọ́kọ́ oníṣẹ́ mi wá o. Jésù Olúwa wa. Àmín.